Sọ̀rọ̀ sọ̀rọ̀ nísìn òní pé ẹ ó sì gbà yí pé Ọbàtálá òjíṣẹ́ Ọlọ́run ni. Ọ̀dà kankan mọ̀, ọ̀dọ̀ ò dáa. Àwọn ọmọ yìí ò bá àwọn yìí ṣe tẹ̀síìrì lékè o. Mánàlì kẹlímọ́tì tó kà kò yé, mánàlì àyàtì tó wà ń bẹ̀ gan kí n tọ́lọ́ ń gbà lérò nínú ọ̀rọ̀ tó sọ kò yé. Ọ̀kàn wíwìkúwì ọ̀rọ̀ pọ̀ ń sọ̀rọ̀ àbí Olúwa Ẹlẹ́dàá wa sọ yìí pé ok, ń tó ọ̀ka ní ìsìn ó ní wa ma arsalna min rasuli bilisani illa min qawmihi. Àìbó ló ṣe kà á pé àní ròjíṣẹ́ kan sí yín o, àyàfi ẹni tó bá gbédè yín o. Kọ́ọ̀mù bẹ́ẹ̀ bí ló fi sí ọ̀dẹ̀, kọ́ọ̀mù tó wà ń bẹ̀ bí lójú kọ́ọ̀mù bẹ̀ sí àbó mọ̀ tí wọ́n ń pè ní kọ́ọ̀mù ni. Tọ́ Olúwa Ẹlẹ́dàá wa dọ́kọ Anabi Isa alayhi salam, Dawud, Suleiman, Ibrahim, àwọn anabi Ọlọ́run dákọ gbogbo wọn tó fi wá dóyè anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó kọ gbogbo àwọn anabi wọn, ó hàn nù Kùránì. Ẹ dákun, ẹ bá ń bi olóògbé yìí wípé ibo ni Allah ti dákọ Ọbàtálá nínú àyà kan nù Kùránì, àbínú ojú ewé wo ló wà nù Kùránì tọ́lọ́run ti dákọ Ṣàngó wípé òjíṣẹ́ ni o, mo rán sí yín ni o. Tọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ kàn máa yanu, yóò rò pé òun sọ̀rọ̀,